Mo tún kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ti lè máa gbọ́ wa, tẹ́ sì lè máa wá kedere. A tún ti wà lára ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀. A ti wà nílùú Ìwó báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà báyìí. À ń lọ sí ìlú Ìsúdùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ ìlú Èjìgbò fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Tí ó bá ṣeé ṣe, á tún ya ìlú Gbọ̀ngán. A níṣẹ́ nílùú Gbọ̀ngán, ṣùgbọ́n àwa náà mọ̀ pé epo wọ́n. Láti aago 7 àárọ̀ láti kúrò ní Ìbàdàn, aago 7 kọjá ìṣẹ́jú 11, aago 9 ti kọjá ìṣẹ́jú 9 báyìí la ṣẹ̀ṣẹ̀ wá dé Ìwó. A rí wípé ìrìn tí ó yẹ kó ju bí 30 sí 40 ìṣẹ́jú lọ lọ bí wákàtí 2, látàrí pé gbogbo súnkẹrẹ fàkẹrẹ tí tòsí ilé epo jẹ́ kí gbogbo ojú òpó dí. Ọmọ mi Òwéréké náà ń bẹ lẹ́yìn ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Jẹ́ kí wọ́n mọ̀ pé Òwéréké bá wa lọ.
Òun rèé o.
Tòró Òwéréké.
Ẹ káàárọ̀ ẹ̀yin aráalé.
Torí náà, ìlú Ìwó la wà yìí, à ń lọ sí odò Òrì. Nígbà bá kò lódò Òrì láwàá gba ojúmọ́ ọ̀nà ìlú Ẹdẹ. Ẹdẹ láti yà sí ìyànà tó lọ sí Èjìgbò ká tó wá forí lé ìlú Ìsúdìnrín. Torí náà, mo kí wa bí ẹ ṣe ń tẹ̀lé wa. Ojúṣe tiwa ni bó ní ìtàn àti àṣà wa bó ní ò ṣe ní parẹ́, tí a sì jẹ́ kí a máa mọ àwọn ààyè gbogbo nílẹ̀ Yorùbá. Ìlú Ìwó, ojú ọ̀nà márosẹ̀ tó wá láti Ìbàdàn wá sí Ìwó, a gba inú ìgboro Ìwó, àmọ́ tá a bá padà bọ̀, ṣeé ṣe ká gba ìgboro Ìwó, ká ya ọ̀dọ̀ bàbá mi Olúwo, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwa, Olúwo ti ilẹ̀ Ìwó. Ó ṣeé ṣe ká yà. Torí náà, òpópónà tó gba tó lọ tó gba ẹ̀gbẹ́ kọjá lọ sí odò tó láàlẹ́ sọ pé ẹ̀yìn ìlú, torí gbogbo bí náà ni ìlú ti dé. Ẹ̀yìn ìlú ni níjọ̀hún, àmọ́ ti di ìgboro lónìí. Torí náà, ó kí wa, ẹ máa tẹ̀lé wa lọ láti lọ fojú kan ìlú ìṣẹ̀ǹbáyé Ìsúdùnrin. Ẹ ṣé gan ni. Mo tún kí wa bí mo ṣe máa ń kí wa. A sì wà ní ojú ọ̀nà lẹ́yìn tá a kúrò ní Ìwó. Tí a bá gbàgbé, aago 9 kọjá ìṣẹ́jú 9 ilẹ̀ à ń bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀. Nísìnyí, aago 10 ti kù ìṣẹ́jú 14. Léyìí tó túmọ̀ sí pé ìrìn tá a ti rìn lẹ́yìn ìgbà náà ó ti lé ní bí 30 ìṣẹ́jú dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tá a bá ń rin ìrìn àjò káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá, àánú tó ṣe mí ni pé a ti rìnrìn tó lé ní 30 ìṣẹ́jú. Ẹ wo láti Ìbàdàn wá sí Ìwó, Ìwó náà ni là ń gbà lọ sí Ẹdẹ yìí. A rí àmọ̀tẹ́kùn ẹyọ kan báyìí lójú ọ̀nà. Màá fẹ́ kí gbogbo àwa tí a járàlú àti àwa tọ́rọ̀ kàn, ẹ jẹ́ ká pe àwọn gómìnà wa. Kí ni a torí ẹ̀ gbé àmọ̀tẹ́kùn kalẹ̀? Kí la torí ẹ̀ gbé àmọ̀tẹ́kùn kalẹ̀? A rí àmọ̀tẹ́kùn. Àwọn òṣìṣẹ́ aláàbò ọlọ́pàá náà là ń pàdé lójú ọ̀nà tí wọ́n bá wa mójútó gbogbo àwọn ojú ọ̀nà yìí. A rí àmọ̀tẹ́kùn ẹyọ kan báyìí. Kí ló a torí ẹ̀ gbé kalẹ̀? Torí pé inú igbó tí àwọn darandaran, àwọn ajínigbé, àwọn tí wọ́n ń ṣọṣẹ́ tí wọ́n wà, òun náà ni. Ìdí nu tó ṣe pé mo fi máa ń pariwo lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi pé à ń bá à ń ti àtakò ní ọ̀rọ̀ tọ́jọ́ kan gbogbo wa ni. Pàápàá mo sì ń pe àwọn ọba wa nílẹ̀ Yorùbá, bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Nígbà tí a gbé àmọ̀tẹ́kùn kalẹ̀, bàbá wa Ọ̀jájá ẹni ìtàn Ògúnwùsì Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, bàbá ni wọ́n lọ sójú gbogbo lọ́balọ́ba níbẹ̀ tí wọ́n sì kó àwọn ọba sòdí. Bàbá wa iná là ń fi hàn yín o. Kò sí àmọ̀tẹ́kùn ẹyọ kan báyìí ní àwọn ojú ọ̀nà. Ààrí wọn ò torí tá a sì ṣe gbé kalẹ̀ ní a gbé àmọ̀tẹ́kùn kalẹ̀ láàrin ìgboro kí àwọn olóṣèlú ọmọ lò wọ́n. A gbé wọn kalẹ̀ láti dáàbò bo àwọn ojúbọ wa ni. Ìdí nìyí tá a fi ń pariwo fún wa. Ìpínlẹ̀ Ọ̀ṣun náà là ń lọ, ìlú Ìsúdùnrin là ń lọ ní ẹ̀gbẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé Èjìgbò. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn náà ni Olóyè Laji Abbas.
Bóyá.
Tó mo tún kí wa o bí mo ṣe ń kí wa káàkiri tìbútòrò àgbáyé lẹ́ẹ̀kan sí i. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn Olóyè Laji Abbas, àkọ́kọ́ irú ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba náà ni. Báyìí a ti kúrò ní ìyànà Ẹdẹ, a ti forílé ọ̀nà Èjìgbò. Mo rò pé ọ̀nà yìí kì í ṣe àìmọ̀ fún wa, ti fi hàn wá rí. Ọ̀nà tí wọ́n ṣe láti Ẹdẹ lọ sí Èjìgbò tó yọ̀ kúrukù náà ni a wà yìí.
Bí a ṣe ń lọ nípa ìrìn àjò lọ sí ìlú Ìsúdùnrin láti lọ mú àwọn ìtàn wá fún wa. Ẹ kúṣẹ́ o. Bá a ṣe ń sọ, àwọn òṣìṣẹ́ aláàbò ọlọ́pàá nìkan ni à ń kàn ní ojú ọ̀nà. A rí ikọ̀ Àmọ̀tẹ́kùn kankan. Lẹ́yìn tó ṣe pé ìta torí ẹ̀ gbé ikọ̀ Àmọ̀tẹ́kùn kalẹ̀, òun náà ni láti dáàbò bo àwọn ojúgbó wa. Ọ̀nà yìí náà ló lọ padà so ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ pọ̀. A rí i pé lẹ́yìn Èjìgbò, ìpínlẹ̀ ìlú Òkò, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà. Tá a bá gbàgbé, a lọ sí Òkò, a dẹ̀ lọ sí Ìjàdó, ìlú tá a ti bí Balógun Ìbíkúnlé Ìbàdàn. Ẹ mọ̀ pé Balógun Ìbíkúnlé ni balógun kejì lẹ́yìn Balógun Ọdẹ́rìnlọ Ìbàdàn. Balógun Ọdẹ́rìnlọ ni ọmọ ìlú Olúpọ̀nà tí ó jagun Òṣogbo ní ọdún 1840 tó ṣẹ́gun Fúlàní, lẹ́yìn tí ilẹ̀ Yorùbá fi mórí bọ́ lọ́wọ́ àwọn Fúlàní, tí Fúlàní ò fi gba ilẹ̀ wa. Gẹ́gẹ́ bí èmi ṣe máa sọ pé ìtàn wúwo jure lọ, ìwádìí ìjìnlẹ̀ là ń ṣe káàkiri láti jẹ́ kí a mọ ojúlówó ìtàn wa. Eléyìí náà ló dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ẹ fi tẹ́wọ́ gbà á káàkiri tìbútòrò àgbáyé àti àwọn lájọ-lájọ ní abẹ́ United Nations ní UNESCO ni la fi mọ rírì yín. A rí bí mo ṣe sọ fún wa, kò sí ikọ̀ Àmọ̀tẹ́kùn kan láti ọdún yìí tá a ti ń lọ káàkiri tá à ń pàdé ní ojúgbó wa. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ ìpínlẹ̀ àlàáfíà, tá a gbọ́ pé bóyá àwọn darandaran kan wọ́n ń jíyàn gbé àbí wọ́n ń ṣe ọṣẹ́. Ìlú àlàáfíà náà la mọ̀ sí, torí pé àwọn ọdẹ tó jẹ́ ọdẹ ìbílẹ̀ wọn ò fi iṣẹ́ ààbò ìlú ṣeré. Torí náà, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a tún pé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olóyè yìí náà ní sọ̀rọ̀, Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí o, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Torí báyìí lẹ ṣe ojú gbogbo lọ́balọ́ba nígbà tá a gbé ikọ̀ Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ẹ bá wa pe àwọn gómìnà wa. A rí àwọn Àmọ̀tẹ́kùn ní ojúgbó bá a ṣe ń sọ fún wa. A rí àwọn Àmọ̀tẹ́kùn lójúgbó. A rí i pé ọdún tó lọ mo ti ń pariwo pé kí la torí ẹ̀ gbé ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn kalẹ̀. Láti Ẹdẹ lọ sí ìlú Èjìgbò ní a rí Àmọ̀tẹ́kùn. Láti Ìbàdàn tá a fi dé Ìwó, a rí Àmọ̀tẹ́kùn ní ojú ògbó wa. Láti Ìwó dé Ẹdẹ, a rí Àmọ̀tẹ́kùn. Torí náà la ṣe ń pariwo, torí pé ojúṣe gbogbo wa ni fún ààbò. A sì dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. A rí gbà tá a kọ́kọ́ rin ọ̀nà àti ẹ̀rù pé ìjọba àpapọ̀ ló ṣe ọ̀nà tó dáa báyìí. Wọ́n tó yé wa pé gómìnà Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n ṣe ọ̀nà dáadáa yìí fún wa. Ipa ò ní kún wọn. Torí náà o, títí ìgbà tá a tó máa pàdé ní ìlú Ìsúdùnrin tí a ti fẹ́ lọ ṣe iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Laji Abbas ló ń kàn sí wa látòrí ìkànnì Ìtàn Yorùbá. Mo tún kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò àgbáyé. Lẹ́yìn tí a ti kúrò nílùú Èjìgbò, ìlú Èjìgbò la gbà wá sí, láti wá yà sí ìlú Ìsúdùnrin. A ti wà ní gbogbo orílẹ̀ Ìsúdùnrin báyìí. Ìgboro wo ni a fẹ́ wọ̀ lọ là ń wò ní ọ̀ọ́kán. Èmi ti ń rí ní ọ̀ọ́kán, mo ti ń rí ìgboro ìlú, a ti ń rí ìgboro ìlú. Torí náà, ara àwọn ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ tí a bá wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni a tún wà ní ẹnu rẹ̀ yìí. Òwéréké, kí ni déètì òní? Òní ní ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2022. Wọ́n bá fòwéréké hàn wọ́n lẹ́yìn. Àti fòwéréké náà wá o.
Ó wà o.
Torí ó dùn, ó dùn ojú tó lé.
Bàbá mi.
Ó dùn lè tá àmú wá ní ìtàn lọ. A ti wà ní bá fi gbòòrò ìlú hàn wá. A ti wà nínú ìlú Ìsúdùnrin báyìí ni la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìsúdùnrin la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkọ́kọ́ ní tí Ààrẹ Òpìtàn yóò dá ẹsẹ̀ wọ ìlú yìí pẹ̀lú àwọn ikọ̀ ìtàn Yorùbá fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. A ti wà nínú ìlú báyìí. Mo rò yí pé a pe àwọn bàbá wa tí wọ́n á gbà wá lálejò ká tó wá lọ sí ààfin. A ti wà ní ìgboro ìlú. Ojúṣe tiwa ni o láti dáàbò bo ìtàn àti àṣà wa, láti dáàbò bo ìtàn àti àṣà wa. Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ tí wàá bẹ̀rẹ̀ náà ni nípa ìtàn ìlú yìí. Ó yẹ ká ti wà nílùú láti inú oṣù kọkànlá ọdún tó lọ, ṣùgbọ́n fún àwọn ìdí pàtàkì kan, a rí i pé Láti inú oṣù kẹwàá la ti lọ sí ìrìn àjò kankan. Ìrìn àjò àkọ́kọ́ tá àkọ́kọ́ bẹ̀rẹ̀ padà náà ni, tó sì jẹ́ àkọ́kọ́ rẹ̀ ní ọdún yìí, tó ń jẹ́ àkọ́kọ́ ẹ̀ lọ́dún. Gbogbo bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa bí wọ́n ṣe ń pè wá, iná ni à ń sọ fún wọn yìí pé wọ́n ṣe sùúrù fún wa náà. Já wábì kan, oríta ìlú la wà yìí o, oríta ìlú la wà yìí. Jẹ́ wábì kan páàkì sí ká pé àwọn bàbá wa pé a ti wọ ìlú. A dúpẹ́ pé Ọlọ́run sọ wá dé ìlú Ìsúdùnrin ní ayọ̀ àti àlàáfíà. Ọ̀nà ààfin ìlú Ìsúdùnrin ńlá wà yìí. Láàfin Asúdùnrin, ọba ìlú Ìsúdùnrin ni à ń wọ̀ lọ yìí. Lẹ́yìn ìgbà tá a ti dé ọ̀dọ̀ àwọn àgbàlagbà nílùú náà ni à ń wọ ààfin lọ láti lọ kàn sí kábíyèsí. Ètò ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àti wọ̀lú yín o. Àwọn mọ́tò àwọn bàbá wa tí wọ́n mú wá lọ iná ni ẹ̀ ń wò. Ààfin ni a wà yìí.